Mo mọ rírì rẹ, torí náà ni mo ṣe ń ṣakọ. Ẹ́ mo mọ rírì rẹ, torí náà ni mo ṣe ń yọ̀. Olúwa ò tẹ́wọ́ gbà yìí mi, ọba mi olóore. Gbogbo àwa olóríire ni mò ń kí o. Tá a ní ṣíṣe, a fẹ́ ṣe ìgbéyàwó ọmọ, a fẹ́ ṣe ọjọ́ ìbí fún ọmọ wa, bàbá fẹ́ ṣe ọjọ́ ìbí, ọkọ fẹ́ fi ọjọ́ ìbí ṣe ìyàlẹ́nu, ìyẹn surprise birthday bash fún ìyàwó tàbí ọkọ àbí ẹ̀gbọ́n àti àbúrò. Gbogbo ẹ̀yin iléeṣẹ́ ńláńlá, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ fẹ́ ṣe òkú àgbà, kẹ́ ẹ má bàa rí ìjákulẹ̀, disappointment, látọ̀dọ̀ àwọn tẹ́ ẹ gbéṣẹ́ oúnjẹ fún. Ọ̀nà àbáyọ rèé sí a fẹ́ dáná, à ń tọ́jú àlejò, à ń ṣe gbogbo ibi ìgbàlejò wa lé ẹ̀ṣọ́ tá a mọ̀ sí catering and decoration, káwọn èèyàn sì máa sọ̀rọ̀ party wa lódindi ọdún 10. Banquet Catering, wọ́n wà pẹ̀lú mi nílé agbára. Mummy wa, ẹ kú dédé àsìkò yìí mà, ẹ káàbọ̀ sílé agbára.
Ẹ ṣe, àtọkùn. Orúkọ mi ni Tairat Arinola Shitu, ọmọ wọn lódò Ògbólú, aya wọn láyé pé. Mo wá láti iléeṣẹ́ Banquet Royal and Decor. A ti wà nídìí iṣẹ́ yìí, ó ti tójọ́ 3. We are over 20 years in the business. A wà registered pẹ̀lú Corporate Affairs Commission. A dẹ̀ disappoint àwọn client wa rí. Kò sí party tí àti kí ń dáyàn lóhùn. Gbogbo òde tẹ bá ti nínáwó ṣe tó máa ti máa jẹun bẹ̀, tẹ̀dẹ̀ fẹ́ kọ́kàn yín balẹ̀, oúnjẹ tẹ máa jẹ tó máa ṣara lóore, tó ní délé lọ máa rán tọ́mì, òun làwa ń ṣe nílé iṣẹ́ wa. Gbogbo AGM yín tẹ bá fẹ́ ṣe, gbogbo èmi ni ìyàwó ọmọ, a fẹ́ ṣe tòkú àgbà, a fẹ́ ṣọjọ́ òbí, ẹ máa gbé bọ̀ nílé iṣẹ́ wa. Àwọn services wa dẹ̀ tún lọ lóríṣiríṣiríṣi. À ń ṣe buffet nílé iṣẹ́ wa, à ń ṣe à la carte. Kí ni ìyàtọ̀ buffet? Buffet ni pé ẹ wá sí the table serving point wa, ẹ fẹ́ wá pick nǹkan tẹ fẹ́. Nílé iṣẹ́ wa náà bákan náà, à ń ṣe à la carte. Àwọn ọmọ wa máa ti gba order yín pẹ̀lú menu card tó ti wà lórí table guest kọ̀ọ̀kan, so wọ́n dẹ̀ máa gbé wá ní wàràǹṣeṣà. A ní àwọn waiters tó wà prompt, so àwọn oúnjẹ wa máa gbé wá fún yín ní gbígbóná tó máa máa yeruku, ó máa wà steamingly hot, torí pé kí ni, a máa dáná sí gbogbo àwọn abẹ́ buffet wa. So table setting wa world class ni. Àwọn charger plate wa, àwọn cutlery wa máa wà sparkling clean.
Ṣé ẹ̀yin ẹ̀ ṣe caterer oníkanra?
Ah, ṣẹ́rí ìkanra yẹn, òun ni a fi ń ta wọn yọ. Àwọn ò kí ń kanra rárá rárá.
Kì í ṣe caterer kẹran lọlé.
Àdírẹ́sù, a ní àwọn customers 20 years lọ́wọ́ tó yẹ pé tó bá ti ní nǹkan ṣe, àwa náà máa ń pè. Kò síbi táwọn ò kì í dé. A lọ Delta, a lọ Sásàpà, a lọ ilẹ̀ Haúsá, kò síbi tá a kì í dé.
Tí oúnjẹ Yorùbá nìkan lẹ mọ̀ sí ni mà?
Ah, kò ní ṣe oúnjẹ Yorùbá nìkan o, torí pé kí ni, àwọn Yorùbá wa kan wà tí wọ́n ní àná Ìgbò, ẹlòmíì ní àná Haúsá. So tó bá ti pè wá bẹ́yẹn, gbogbo delicacy yẹn pátápátá la gbọ́dọ̀ fún wọn. Nǹkan tẹ́ bá ti lè fẹ́, kódà tẹ́ bá sọ mind yín, àwa náà tún contribute, àtún fún yín ní ideas pé òkè ìlú báyìí lẹ ti wá, tá bá ṣe nǹkan báyìí, tá bá ṣe nǹkan báyìí. Kò sẹ́ni tá a lè dáná fún, pàápàá jùlọ Chinese rice. Ṣẹ́rí Chinese rice yẹn, ṣẹ́rí basmati, tó máa sọ pé basmati yẹn, kò sí àrà táwọn ò lè fi dá. A máa fi Chinese rice yẹn, basmati, àfi ń dárò oríṣiríṣi, aláwọn noodles oríṣiríṣi. Minimum of three sauce la máa ṣe fún yín ní event yín. Ṣe àwọn oríṣiríṣi sauce ló wà? A ní sukiyaki, a ní shredded, a ní diced chicken, a ní seafood gumbo. So yìí tẹ́ bá ti fẹ́ lóríṣiríṣi la máa ń ṣe. Then Chinese wa with seasonal veg, tẹ́yìn gan bá rí ẹ mọ̀ pé yes, oúnjẹ tó ṣara lóore ni. Then oúnjẹ wa, presentation of our food lásán, tẹ́ bá ti kọ́kọ́ rí àwọn tá a fẹ́ fi serve ẹ̀ fún yín, cutlery tá a fẹ́ lò, kì í ṣe àwọn cutlery tó ti jóná. A máa ń bọ̀ fire gan ní venue tó jẹ́ pé gbogbo ẹ̀ máa gbóná. So tẹ́ bá ti dán wa wò, ẹ́ rí i pé iṣẹ́ wa ó wà confam. So ẹ̀yin tẹ́ bá fẹ́ rent, a máa rent oríṣiríṣi gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀. Chafing dishes ní lóríṣiríṣi. A ní aládé ọ̀kín, àti ẹ̀ ń pè kan ní end of discussion, à ń pè kan ní loudest. A ní àwọn champagne bowls tó fi ice drinks, a ní àwọn cutlery lóríṣiríṣi, a ní crystal cups, a ní hot plate, a ní charger plate lóríṣiríṣi, napkins oríṣiríṣi colour tẹ́ bá mú.
Mummy, ẹ ní sùúrù. Pẹ̀lú gbogbo ohun tẹ́ ẹ gbé kalẹ̀ tó yẹ pé ńṣe ló ń kó fún olú ẹ̀ lébi fẹ́ máa pa olú ẹ̀, ó dàbí kó olú ẹ̀ bẹ̀rẹ̀ sí ní gbogbo ẹ̀ kó máa jẹ́ yìí. Ṣé kìí ṣe pé bóyá ẹ fà wá lápò ya, ó yá wọn o?
Àtọ́kù, kò sí ní tó jọ bẹ́ẹ̀. We are very affordable, very reliable. Tẹ́ bá gbéṣẹ́ fún wa, ẹ fọkàn balẹ̀, a máa ṣiṣẹ́ yín dójú àmì. Ẹ̀rín làwa máa ń fẹ́ máa rí lẹ́nu àwọn customers wa. Tá bá ti ń rẹ́rìn, ó ti yó wa. Booking office wa wà ní 147 Ìsọlọ Road, Daleko bus stop, Mushin, nílùú Èkó ń bí. Ẹ pè wá báyìí báyìí fún next party yín lórí aago 07035428477 tàbí 08027528807. Lẹ́ẹ̀kan sí, 08027528807. Ẹ pè wá, nǹkan ayọ̀ la máa bára wa ṣe o, a ní péjọ ìbànújẹ́. Ẹ ṣé púpọ̀.